Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
And mo dẹ̀ sọ lady yìí tó sọ pé wọ́n ń bully káàkiri, that is the wife of that lady. Kárí kì í ṣe ẹ̀gbọ́n ẹ̀. If it's not for the sister, they will not be bullying this lady up and down. Because she was not talking for a while, for a long time. And like I said, if with all the things they have been, ọ̀rọ̀ yìí ò bá má dé stage yìí, if she had come out at a point and explained this is what happened, kó ṣàlàyé in truth how everything went. But all we have been seeing is defense, defense, defense from the sister, from her, from the sister, from her. Before they got to the narration, wípé ọkọ ẹ̀ kọ́ ló lọ́mọ. Somebody said it started from his house. He was a boss for Mohbad. He should have protected Mohbad for. And you are forgetting that Mohbad was an adult. Mohbad was an adult. If you can't do the streets, don't go to the streets. Mohbad was not meant for the streets. If you can't do the streets, don't go into the streets. Mohbad was an adult. If he feels something, Mohbad was not the only person. Though wọ́n lu òun o. Somebody came out and said it's rampant in their industry. We saw what this guy went through now. Kí lorúkọ bọ̀bọ́ yìí? Kizz Daniel. Go and listen to the interview this guy had with Reno Omokri. Ẹ lọ gbọ́ interview yẹn. His wife is claiming to believe that he's living in fear. In fear when? That particular video, when was it recorded? Kó tó di pé ó wá kú. You say, "Madam, what are you talking about? Mohbad has been in the street since the age 16." Being in streets and be part of street is a different case. Being in streets and be part of the streets is a different case. Their kind of music, even àwọn oní Fuji music, music is always about competition. That's how they bully themselves up and down. And did he buy in the streets? That's the question we should ask. Ṣé street náà ti pa? Was it pa inside the streets? If it was pa inside the streets, níbi tán ti ń lù ú and all that, ibẹ̀ kọ́ ló ti kú, ilé ló kú sí now. So why do we think Naira's life should be at a standstill until it's proven guilty? The same way I expect the wife too, while they are doing all the investigation and everything, to carry on with her life. I said I did a video 3 days ago, àbí ọjọ́ wo, last week or so. But this woman should carry on with her life too until the case will start for real, for real. And they should stop coming to social media and giving social media content. Ilé kọ́ ló, I mean street kọ́ ló kú sí now.
If you are in the streets, edit, hold on, oh, ẹ jẹ́ kí n dá edit yìí lóhùn. Edit, you said, where's that comment? You said, "Mom, please, Mohbad is just 26 years old. He needs a guardian and should have been there for him. As his parents or as what? As his parents or as his what?" Who is guiding them, Kiss Daniel? Who is guiding Kiss Daniel? Who is guiding Wizkid till they got to the stage they are? Wizkid left Banky W to go and stand on his own. Kiss Daniel left his whatever to go and stand on his own. The people that were there for Kiss Daniel, especially Wizkid, is the parents. If there is anybody that should be their guardian, it should be the parents. A 26-year-old, a 26-year-old, so many 26-year-old are married. Ta ló ń sọ̀rọ̀ jùjú ń bẹ̀ yẹn? 26-year-old. 26-year-old is not a brother, is not a baby. And if you need a guardian, where are the parents in all of this? Where are the parents in all of this? 26-year-old lọ́hùn lọ́hùn, a full grown man tó tí wọ́n bọ́ ṣe ń bóbìnrin sùn. Anybody wey don't know how to, even including a woman, the day you know how to do kerewa and do ya yo ya, that means you are saying you are responsible. You are saying you are responsible to stand on your own. You are saying you are responsible to stand on your own. So why are you guys coming for Naira Marley is just my question. Why do you think Naira Marley does not deserve to live? Why do you think Naira Marley's life should stand still? I don't know who released the song. I don't know if the song is new. I don't know if it's old. And like I said yesterday, I hope the sibling of that lady will stop talking so that social media can rest. That guy died by in the house, not on the streets. Not on the streets. He died at home. Naira Marley's life has been a standstill since then. Naira Marley cannot release a song. Nobody wants to listen to his song. So if Naira Marley now release that song into the space, is to make himself relevant. That is how all these singers, they use their song to talk and fight themselves. They use their song to fight themselves. Eh? Ṣo gbé coffee wá fún mi? O ṣe. Ṣo ṣe toast sí? Just coffee.
That's what you asked me to do.
And you should have thought of coffee and toast, but it's okay. Thank you. Thank you. She loves you. Sorry for that. Mo máa block yín o, ẹ̀yin méjèèjì tẹ́ ń jà yẹn. Mo máa block yín o. Ẹ lè gbé blame tí òun kan ti Marley lé lórí. Some people are saying Marley should be his guardian. As what? Why will Marley be his guardian? Why will Marley be his guardian? Guardian of somebody tó ti níyàwó sílé. Bá ṣe máa ń sọ̀rọ̀ ní tó yẹ pé nílùú òyìnbó ń bí ọmọ 18 years ó ti dá wà láàyè ẹ̀ tó ti ń ṣe ilé ayé ẹ̀, ọmọ 18 years. Somebody said Karimo will not stop talking. She's vindictive. She wants to expose her sister. That's what I feel too. There is a lot inside that Karimo. You know, I said pé Karimo ìgangangan.
You said, "Mom, if that was your son, èmi ò tiẹ̀ ní fojú sunkún ọmọ." Is that what you are going to say after his spy? That what? If I didn't do my part as a parent, mi tiẹ̀ ní wá fojú sunkún ọmọ. So don't use that emotional blackmail on me. Hello, don't use emotional blackmail on me. All right? Don't use that emotional, because I'm not going your way. Don't use that emotional blackmail on me. I say it. Naira Marley, was Naira Marley involved? No. Was Naira Marley there? No. Did we see video of Naira Marley bullying the boy? Yes. That video was when? A year before the incident. Why was the video released immediately the incident happened, to make it look like Naira Marley, na Naira Marley kpai the guy? Why? That should be the big question you should be asking. Why did they sell wrong narrative that it was Naira Marley that kpai him to death? Why? Why did they sell the narrative that it was a knife was used on him where he went to sing 3 days after? Why? Those are the questions you should ask. Orí ọmọ Mohbad yìí gan le pàápàá. Kí ló tọrọ ẹ̀ yìí wà ó yìí ń jà ràn ìrànyìn tó yìí? Those are the questions you should be asking. Why did they sell a wrong narrative to the public? Was there a reason? Was there a reason for selling a wrong narrative to the public? It's because Nigerian government is not working the way they are supposed to. Nigerian government, Lagos State government, Babatunde Raji Fashola, ṣáyé lẹ́ ń ṣe yìí, ẹ wo nǹkan tẹ́ sọ social media dì. Àwọn tó mọ́ra wọn wá ń jà lórí ọ̀rọ̀ tí ó kàn wọ́n because you refuse to do the right thing. Ẹ̀mí ọmọ yóò dẹ̀ sinmi. Ẹ̀mí ẹ̀ ò sinmi, ó ń jà ràn ìràn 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 káàkiri. Tábàlà ní sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ṣẹ́rí Kàrímọ́, tẹ bá wo, tẹ bá follow fídíò mi tipẹ́tipẹ́, I said something when I analyzed the issue of Karimo, the way she's handling fashion. Èèyàn kan ní Fáṣọlá báwo, kí lorúkọ wọn, kí ló ń jẹ́, kí lorúkọ? Mo ti gbàgbé orúkọ, mo ti gbàgbé orúkọ wọn. I wanted to say something now. Kí ni mo fẹ́ sọ ná? The government don't have our time now. They are dealing with Bobrisky. Sanwó-Olú ni mo fẹ́ pè tí mo ní Fáṣọlá. Sanwó-Olú. Sanwó-Olú ni mo fẹ́ pè jèrè. Àwọn náà jẹ́ kọ́rọ̀ yìí rí báyìí. Mo fẹ́ sọ̀rọ̀ lórí Kàrímọ́. Mo ní Kàrímọ́, tẹ bá wo show kan ti pẹ́, ṣé àwọn pé mi ò dá sọ̀rọ̀ wọn mọ́. Mi ò dá sọ̀rọ̀ wọn mọ́ for long. Mi ò dá sí mọ́, mo kàn, but of course mo máa ń rá àwọn clips, àwọn videos tó ń ṣe nípa wọn. Nígbà tí Kàrímọ́ bẹ̀rẹ̀ sí ń jáde, tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, mo ní ìgbà tá a wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, tẹ bá rántí, mo wá rántí, mo wá rán yín létí pé ṣe rántí pé mo ṣe sibling rivalry topic nígbà kan. Mo ní nǹkan tó ń ṣẹlẹ̀ tí Kàrímọ́ ń ṣe, Kàrímọ́ ó mọ nǹkan tó ń ṣe. Kàrímọ́ has a vendetta against the màmá wọn tí ò lè fight mọ́ màmá wọn direct. She has a vendetta. Something is not right somewhere. In the process, we saw her update. Her update, I delete ẹ̀. Ó update tó jẹ́ òun ló jẹ́ kó mọ̀ wípé màmá àwọn báyìí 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 ló ti ṣe rí. Mo ní ẹ̀hẹ́n. Mo ní I said it. Mo ní I said it. Something is wrong. Now, òun náà ló bẹ̀rẹ̀ sí each time tọ́rọ̀ bá ti ń die down, Kàrímọ́ ló tún máa bọ́ta tó máa sọ̀rọ̀. Tí ọ̀rọ̀ bá ti ń die down, òun ló máa bọ́ síta tó máa sọ̀rọ̀. Tọ́rọ̀ bá ti ń die down, òun ló máa bọ́ta tó máa sọ̀rọ̀. Tó jẹ́ wípé ọ̀rọ̀ wá ń jà, wọ́n wá ń béèrè questions. And the more tó bá ń jáde, tó bá ń sọ̀rọ̀, the more tí wọ́n máa máa béèrè question. Nike Olúfọ̀n, let me just tell you why I have to do pai.
You can say it's ras. That's the only word I can use to the community standard, okay? In case you don't know, maybe you are new on social media. That is why you say stop saying pie. That is the only word we can use to describe what we are saying. So I say pie and pie again. Tó bá ras, ó ras náà nìyẹn. It's our language. It's our own language, our English. I just said, you remember I told people, I said, go for therapy. I say a lot of people need to go for therapy lórí ọ̀rọ̀ Mohbad yẹn because our mentality was messed up ní time yẹn. Selling different narrative, selling different stories, pushing out different narrative until some truth started coming out. And of course, police will decide on the remaining. Our own is to watch. Our own is to look where they are going to. So at this stage, ká máa wo drama tí gbogbo wọn ń play. Èmi ò lọ́rọ̀ kankan sọ mọ́. Béèyàn kan bú mi, Àdìní come here, Àdìní olóbò wrinkle, Àdìní òbò tó bímọ mẹ́ta ò ní wrinkle. Ẹ ló òbò tó bímọ mẹ́ta ò ní wrinkle, ó wá wrinkle kò ní kó má dùn. Àdìní come here, Àlàdí ní olójú edé, Àdìní olójú kan ń bá ṣe tán kẹ́ gbé fídíò kẹ́ fi búra yín. Kò kan ayé. Ayé tẹ̀yìn wá nìyẹn pé kẹ́ máa jà kiri. Ẹ lè ṣe anything logic, ẹ lè analyse anything logic, ẹ lè ṣe. Tẹ bá ló wrinkle, ó wrinkle, ọkọ mi like ẹ bẹ́ẹ̀. Ẹ ló tí n bá ti ṣe tán, ẹ gbé fídíò mi, ìjà tẹ wáyé yín wá jà, kẹ gbó kẹ gbó dáadáa bí ajá mi ní dá yín lóhùn. Àtàwọn tí wọ́n fi wí pé kinní. Ṣebí you are a widow, are you not a widow? Àwùjọ nìyẹn, ó disappoint mi, ó ṣe kinní kan. Ah, nígbà tó ṣẹlẹ̀ èmi náà rojọ́, mo rojọ́. Ìgbà tó ń rí pọ́wọ́ mi mọ́, that was when. Okay, you said it because I'm always speaking Queen's English. You followed me. There are some words we cannot use on social media. There are some words, because of community standard, it's not allowed. That's why we coin out our own English for ourselves. Adini come here, Adini kini kan. Tí n bá ṣe tán, ẹ gbé. Bí bá ti ṣe tán sì mo gbé báàgì mi, mò ń lọ pa dọ́là tí wáyé mi wá pa. And once I finish now, I carry my bag, I change, I dey go work. Aladini come here, Adini kini kan lójú gbòòrò lójú edé, Adini olójú ńlá, Adini ẹni àsìkò gbà, àsìkò gbà ẹ náà ni. Ẹ̀yin, Adini come here, olóbò wrinkle. You don't see ẹ̀rí snail ni. On a lighter note now, have you ever seen a snail? Snail, ìgbín. Go and look at the back of ìgbín. Ìgbín is exactly our a woman something. If you know what ìgbín is, that's why they say ìgbín is good. Snail. That is why you see that men, they love snail. Daku. Men love snail. There is no man that does not love snail. I mean snail as in real snail. Oh, after you do it, you wàá yí ata sí, wàá yí mọ́ láta. Tí ọkùnrin bá rí pẹ̀lú drink, inú wọn máa ń dùn. So a snail is the same thing tó kíní obìnrin jẹ́. The back of snail, ẹ lọ wò ó dáadáa, is not smooth. Kò gbọ́dọ̀ smooth. The back of snail, you are still fasting, ẹ̀yin tẹ́ bá ń fast, ẹ jápa, ẹ jápa. The back of snail is not smooth. Inside here ló smooth. So if you know how ìgbín is, o ò ní sọ pé ó bo èèyàn kan wrinkle, ṣọ́bọ̀ tiẹ̀ smooth. Àdìní olóbò wrinkle. Mo ní ẹ máa gbọ́ kàntankàntan, ẹ máa gbọ́ ọ̀rọ̀. Ṣó gbọ́dọ̀ smooth ni? A ó gbọ́dọ̀ wrinkle, á lè grip dáadáa. Òun ló fi jẹ́ pé wọ́n débẹ̀ wọn ò lè lọ mọ́. Náà ní Adini, I marry you, I want to marry you ni. You are not going. Get out of here. Àní ẹ máa analyse the video, ẹ analyse the video. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe pé àwọn ọmọ mi ò ṣẹ̀yìn orí àwọn ọmọ yín lè pè ń lọ. Torí mo rí gbogbo fídíò tẹ́ ṣe, a tún ti sọ̀rọ̀ míì sí ẹ lè wá gbé. Orí àwọn ọmọ yín, ṣáwọn ọmọ tán ti ṣoríire lẹ̀ ń ṣépè fún, láwọn ọmọ táyé wọn ti dá lẹ̀ ń ṣépè fún. Èmi ò fọmọ tèmi ta káìtì, àwọn ò dẹ̀ ṣépè fọmọ ọlọ́mọ.
So èpè ò lè mú àwọn ọmọ mi, wàláì. Mi ò ṣe nǹkan èpè, èpè ò dẹ̀ lè mú àwọn ọmọ mi. Kẹ́ ṣépè dọ́là láwọn ọmọ tó ń ti ṣoríire, láwọn ọmọ tó ń wá. Ṣé kí n fi mọ́tò wọn wọ̀? Àwọn ti gbé kan jáde, mọ́tò wọn máa wà ń bí. Ṣé kí n fi hàn yín? Níjọ́ tí n bá gbé mọ́tò wọn jáde, màá fi mọ́tò wọn hàn yín. Tí n bá decide àti lo mọ́tò wọn torí tiyín. Láwọn ọmọ tó ti ṣoríire, láwọn ọmọ tó jẹ́ pé mo ti ń jẹun ọmọ lẹ́ ń ṣépè fún. Ẹ jẹ́ lọ mójútó lé ayé yín. Ẹ jẹ́ lọ mójútó lé ayé yín. Èmi mà ṣayé èrè, mo mà tó dáadáa. Ẹ lọ mójútó lé ayé yín, káyé tiyín lè dáa. Ọ̀rọ̀ tó bá wà lórí social media, ẹ lè ní a má sọ̀rọ̀ ń pa ẹ̀. Ṣẹ gbọ́? So tẹ bá bú mi tán, gbogbo ebú tẹ lè bú mi ni mò ń rán yín létí yẹn o. I'm reminding you all your call, the way you curse me. Àdùnní ẹlẹ́mọ̀rínkù, Àdùnní grandmama wife, àbí ó sọ orúkọ tó pè mí mọ́. Ẹni tó ẹ̀ṣẹ̀ ló ń fọkọ at age something. Ta ló sọ fún yín pé 75 òun fọkọ? Ta ló sọ fún yín pé 80 years òun fọkọ? Nàìjíríà lẹ ti máa rò pé èèyàn dàgbà kò lè fọkọ. Ibi tó bá pé 70, tó bá rí, wàá fẹ́. Tó bá rí, tẹ́yìn náà bá rí, ẹ máa fẹ́ nà àwọn ẹ̀rí ni. Ẹ̀rí yàn pè yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi pé mo fọ́kọ. Ẹ fẹ́ bú mi, òbò mi lẹ fi ń ṣèké ebú. Òbò tẹ́ ẹ̀ rí rí. Abẹ́ rí rí. Ọyàn mi gan ẹ̀ rí rí, abẹ́ rí kí n wọṣọ kí n ṣí ọyàn mi sílẹ̀. Ẹ rí náà. Ẹ ló rí ń kù. Òbò tó rí ń kù ló ń grip o. Èyí tó ò bá rí ń kù, ó ti dànù kọlẹ̀, kò sí nǹkan kan mọ́ ń bẹ̀ nìyẹn. So when I don finish, ẹ gbé fídíò mi, kẹ́ ẹ bú mi dáadáa. How old ni Kwam One? Kwam One is 60 something, almost 70, ó lóun fẹ́ fẹ́ yàwó. Ẹ̀bẹ̀ níjọ́ mẹ́ta ẹ̀kọ́ la gbọ́ pé ó fẹ́ fẹ́ yàwó mi. So kí ló ṣe mí tí mi ò lè fọ́kọ? Mo béèrè ní o. On a lighter note nìyẹn. Torí mo ti rí wípé wọ́n múra àjà lọ́wọ́. Èmi ò dẹ̀ ní ṣe pẹ́ńkẹ́ mi. Wọ́n bá bú mi, mi ò ní fún wọn ní relevance. Kọjá kí n fi wọ́n cash cruise. Cruise la máa ma fi cash tẹ́ bá ti bú mi tán. Ìtorí wípé kí ni mi ò wá sórí social media fún yẹn. Torí mo palẹ̀kùn dé ni mo ṣe sọ gbogbo eléyìí. Tí n bá ṣílẹ̀kùn mi ò lè sọ. Torí àwọn ọmọ mi, mi kọ́ wọn bẹ́ẹ̀ yẹn. Mo palẹ̀kùn dé tí wọn ò lè gbọ́ nǹkan tí mò ń sọ. So ẹ fi Naira Marley lẹ̀ o, make una leave Naira Marley abeg. Naira Marley has to find something to bring him back. Naira Marley he deserves to be heard. Naira Marley, bó ṣe wà yẹn, is a child of somebody. Naira Marley has to live again. Naira Marley deserves to be given a chance to prove. Was he there? Bóyá Naira Marley, maybe Naira Marley is now linked one way or the other. Police are the one to deserve, I mean, to decide that. So we cannot say Naira Marley should not be heard again. Naira Marley should be shaking it. How many of you saw one video where an Alfa went to kí ló ń porúkọ ẹ̀, Naira Marley's house? The Naira Marley, the Alfa was praying and saying, gbogbo ẹni tó bá lọ́wọ́ síkú Mohbad, báyìí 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 ló máa ṣẹlẹ̀ sí wọn. Sam Larry, Naira Marley ṣe báyìí, ipò tán, ó yá ń fi, I think he was now playing with something. He just carry his face pé gbogbo ẹ̀yin tẹ́ bá lọ́wọ́ sí i. Ó ní ẹ ṣàmín, ẹ ṣàmín. And the Alfa was saying, say amen now, say amen now. Say amen now. Why should he be cancelled for life? Why should he be cancelled for life? Was he there?
No, just tell me why Naira Marley should be cancelled for life. Nancy, àbí kí lorúkọ ẹni tó sọ̀rọ̀ yẹn? Yeah, Mercy God's child. Why should he be cancelled for life? Was Naira Marley present when the incident happened? The people that were present at the incident, at the crime scene, should not be cancelled. Naira Marley should be cancelled. Why should Naira Marley be cancelled? What did he do? If anyone has anything against Naira Marley, ó ń ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí, report him to the appropriate quarters, expose him with evidence. Expose him with evidence. I'm fine, Tọ́pẹ́ Okoju, I'm fine, sister. Ṣàlàfíà lẹ wà? Ṣàlàfíà ni a kú weekend ma. Expose him with evidence. Why cover him up until tí nǹkan wá ṣẹlẹ̀? Why should you cancel Naira Marley? Why? Was he present at the scene? Does he have a hand in it? You want to cancel Naira Marley? You don't want to cancel ẹni tó bend orí ọmọ sínú pósí. You don't want to cancel ẹni tó embalm ọmọ. They said the music is not a new song, but for them to bring it out again, wọ́n fi pàrókò ní. You want them to cancel Naira Marley? They should not cancel gbogbo àwọn tó wà pẹ̀lú ẹ̀. Why cancel Naira Marley? Why do you want to cancel Naira Marley? Kí ni Naira Marley ṣe? Even ní school, secondary school, primary school táwọn ọmọ ń lọ, wọ́n ń bára wọn jà ń bẹ̀. Bully náà náà ń pè é. It's wrong, but it's happening. Do they say because of that kán ní pé kínní? Akinwale Walex, he cannot speak until they ask him questions. He cannot speak until they ask him questions. Why don't you say that the people that are present 24 hours to the incident should say the truth? Why don't you say they should say the truth of what actually transpired? Why they went to buy a casket and bend the boy's neck inside the casket? Why not say those ones should say this, should tell us what is going on? Why Naira Marley? Ṣé Naira Marley ló bury ẹ ni? Ṣé Naira Marley ló ra pósí? Ṣé Naira Marley ló bend orí ọmọ? Ṣé Naira Marley ló embalm? Why not ask those ones questions? Those are the people that you should ask questions. The people present with Mohbad. Nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀, they are the ones to be questioned. Ẹ jẹ́ kí n máa lọ. It's time I have to go. I have to go to work now. So, it is the people that are closest to Mohbad that can tell us and say the truth. Somebody said someone kpai in Lagos, Nigerians face Sokoto. Now so, now emotions we dey take talk. Now emotions we dey take judge. And some people, according to, I don't know how true, they say some bloggers are being paid. That when you talk about it, you don't follow what they want, that they are being paid to bully you. So I'm expecting their backlash on this video. Until I come your way again, I will see you guys tomorrow. Ká sọ̀rọ̀ lórí Sule Abel Abu. I should not go. Ah, okay, I'm coming. Abel Abu. Mo ní Abel Abu, no. Abel Damina.
Abel Damina, Sule, and tó bá dọ̀la ṣá, ẹ má jẹ́ n crack orí mi. I have all the details. So tomorrow we will talk. I will see you guys tomorrow, and we will talk until I come your way again. Love you guys. Thank you for coming. Thank you for joining me. Kenny wonderful Saturday. Bye. Love you guys. Thank you for everybody that gave me star. I appreciate you for the stars, and